Nítorí wàhálà tó ń kojú àwọn ìyálọ́jà àtàràlù lórí owó tuntun epo bẹntiróòlù, Ọba Ògòǹbò rawọ́ ẹ̀bẹ̀ síjọba. Ọba Muslim Abiodun Ògúnbọ̀ Ògùdọ̀ Ṣáàdì ti ìlú Ọ̀gànbọ̀ níjọba ìbílẹ̀ Etí-Ọ̀sà nípìnlẹ̀ Èkó ti fi àìdùnnú rẹ̀ hàn sí ìyà tí kò ṣeé fẹnusọ tó ń jẹ àwọn aráàlú lórí wàhálà tó ń kojú wọn níbi ọ̀rọ̀ owó tuntun tíjọba ṣẹ̀ṣẹ̀ pààrọ̀ táwọn èèyàn náà kò rí gbà, àti ọ̀wọ́ngógó epo bẹntiróòlù tó tún gbòde kan, èyí tó mú kóhun gbogbo gbówó lórí. Ọba àlàyé yìí kọminú sí ọ̀rọ̀ epo bẹntiróòlù tó di mí eégún, èyí tí kò jẹ́ kí ètò ọrọ̀ ajé wa lọ bó ṣe yẹ, tó sì mú kí ọ̀pọ̀ nǹkan tí mẹ̀kúnnù ń jẹ di ohun tí apá wọn kò ká mọ́. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ kẹta oṣù kejì yìí ní kábíyèsí sọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde tó gbé síta, èyí tó tẹ Aláròyé lọ́wọ́. Ọba ìlú Ọ̀gànbọ̀ tó wà níjọba ìbílẹ̀ Etí Ọ̀sà nípìnlẹ̀ Èkó ní ojoojúmọ́ lààfin mi ń kún fáwọn èrò tí wọ́n wáá fi ẹ̀dùn ọkàn wọn lọ́kan òjọ̀kan hàn lórí bí gbogbo nǹkan ṣe ń lọ lásìkò yìí. Bó tiẹ̀ jẹ́ pé mi ò wò wọ́n níran gẹ́gẹ́ bí ọba aláyé, ṣùgbọ́n omi tó bá kéré lèèyàn máa ń rẹ́ lásì ní ọ̀rọ̀ náà. Àánú àwọn èèyàn mi ṣe mí, ó sì jẹ́ ẹ̀dùn ọkàn fún mi láti máa wò wọ́n nírú ipò tí wọ́n wà yìí. Ọ̀pọ̀ òbí ni kò rówó ra oúnjẹ fáwọn ọmọ, àwọn ọlọ́jà ò rí ọjà tà nítorí àwọn tí yóò rajà kò rówó gbà ní báńkì tí wọ́n lè fi ra ohun tí wọ́n bá fẹ́. Àwọn tó ń ṣàìsàn kò rówó oògùn. Ọ̀pọ̀ ìdílé ni ọ̀rọ̀ owó yìí sì ti fẹ́ dàrú báyìí nígbà tí ọkọ kò rí owó ṣe ojúṣe rẹ̀ nínú ilé. Nígbà tó ń sọ̀rọ̀ nípa àwọn oníṣòwò kéékèèké tí ọ̀rọ̀ owó náírà náà ṣàkóbá fún, Ọba Abíọ́dún ní kò síṣẹ́ nílùú, àwọn iṣẹ́ kéékèèké táwọn mẹ̀kúnnù tún fi ń dọ́gbọ́n ara wọn ló tún ń parun lọ pẹ̀lú wàhálà owó tuntun yìí. Ọ̀pọ̀ àwọn ọmọ wa ló ń ṣòwò POS tí wọ́n fi ń gbọ́ bùkátà ẹbí wọn. Àwọn tó ń tata, gàárì àtàwọn òwò pẹ́pẹ̀pẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ owó tuntun yìí ti ṣàkóbá fún. Tá ò bá sì ní í purọ́, àwọn mẹ̀kúnnù lọ̀rọ̀ yìí kàn jù. Ohun tó mú ọ̀rọ̀ náà bààyàn nínú jẹ́ ni pé kì í ṣe pé àwọn èèyàn yìí lọ tọrọ owó ní báńkì. Owó tí wọ́n fi ògùn ojú wọn kó lọ ló di ọ̀ràn fún wọn láti gbà nílé ìfowópamọ́ yìí. Ọba Abíọ́dún wá kọ̀rọ̀ ojú síbìjọba kò ṣe tún wá nǹkan ṣe sí ọ̀rọ̀ epo bẹntiróòlù tó di ọ̀wọ́n gógó tí kò ṣeé rà, tí ìnira sì ń rélu ìnira fáwọn èèyàn ìlú. Ó ṣeni láàánú, ó sì bààyàn lọ́kàn jẹ́ láti gbọ́ pé àwa là ń ṣepo nílẹ̀ wa, ọ̀kan nínú àwọn ohun àlùmọ́ọ́nì tọ́lọ́run fi kẹ́ wa nílẹ̀ yìí ni, ṣùgbọ́n ìnira ni epo náà jẹ́ fáwọn ọmọ Nàìjíríà báyìí. Nígbà téèyàn bá fi wákàtí 15 tò sílé epo, irú iṣẹ́ wo nirú ẹni bẹ́ẹ̀ fẹ́ ṣe tó bá padà dé ọ́fíìsì tàbí ibi tó ti ń ṣiṣẹ́? Epo tó wọ́n yìí ti sọ àwọn oúnjẹ tá a mọ̀ sóúnjẹ mẹ̀kúnnù bíi ẹ̀wà, gàárì, ata àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ di ohun tí apá wọn kò ká mọ́. Èyí burú jáì, ó sì yẹ káwọn tó wà níbi ètò ìṣàkóso ilé wa ṣe àmójútó eléyìí. Ó wáá rọ olórí báǹkì àpapọ̀ ilé wa Godwin Emefiele àti ààrẹ ilé wa pé kí wọ́n foríkorí, kí wọ́n tún èrò wọn pa lórí àwọn ìpinnu wọn lórí ọ̀rọ̀ owó tuntun náà. Ó rọ̀ wọ́n kí wọ́n kó owó náà jáde lọ́pọ̀ yanturu, kí wọ́n sì wá ọ̀nà àbáyọ sọ̀rọ̀ epo bẹntiróòlù tó gbówó lórí. Ọba Ògúnbọ̀ ní kí wọ́n tètè ronú ọ̀nà tí wọn yóò gbé gbogbo ètò náà gbà tí yóò fi mú ìrọ̀rùn báwọn mẹ̀kúnnù. Mo rọ ìjọba kí wọ́n má dúró de ìgbà táwọn aráàlú bá fọ́n jáde tí wọ́n ń fi ẹ̀hónú hàn, èyí tí kò lè mú èso rere jáde, tí yóò sì tún dá wa padà sẹ́yìn fọ́pọ̀lọpọ̀ ọdún. Kábíyèsí ní ara ń kan aráàlú, a sì gbọ́dọ̀ dènà ohunkóhun tó lè mú kí ìkanra náà tún pọ̀ sí i tàbí tó lè mú kí wọ́n wojú ìjọba, nítorí wèrè sún wèrè sún, bí wèrè bá sún kògiri yóò kọjú sẹ́ni tó ní kó máa sún lọ ni o. Bẹ́ẹ̀ ni ọba ìlú Ọ̀gànbọ̀ parí ọ̀rọ̀ rẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.